Àkí ara lé ẹ̀rọ wa ní àkí àwọn tí wọ́n ń bọ̀ lójú ọ̀nà káàkiri tí ẹ ti ń wò wá lórí ẹ̀rọ ayélujára. Ọ̀dọ̀ bàbá náà ni a wà, Olóyè Alhaji Abdulateef Lawal. Ààfin wọn ní adé lónìí. A sì fẹ́ sọ fún èèyàn àti ẹwà káàkiri àgbáyé pé èyí náà ló bá jẹ́gbà àkọ́kọ́ tá a bọ́ sí ojú ọ̀gbagadè láti bá gbogbo àgbáyé sọ̀rọ̀ lórí ìrírí bó ṣe ń ṣe lọ́tún tó ń ṣe lósì tí ayé fi ń dùn fún wọn ju omi ẹja lọ. Bàbá, ẹ kú ilé o.
Ẹ káàbọ̀.
Orúkọ tí ń lẹ́kọ̀ọ́, a fẹ́ kí ẹ fún afẹnu ara yín pè é dílẹ̀dílẹ̀ ni.
Orúkọ mi ni Alhaji Chief Lawal Abdulateef Adégbóyèga, ààrẹ bọ́bàṣèlú. Oyè tó ń pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá, àmọ́ èyí tí mo dì mú dáadáa jù, ààrẹ bọ́bàṣèlú.
Tìlú wo?
Ti Ìdẹ̀nà, Ìpẹ́rù Rẹ́mọ.
Wọ́n lè tún joyè ń bẹ̀ jù náà, oyè wo lẹ jẹ́ ń bẹ̀?
Mo jẹ́ oyè ń bẹ̀ jù náà, mo jẹ́ Ọ̀túnba tó wàṣẹ. Bẹ́ẹ̀.
Bàbá, tá a máa ń sọ nípa káràkátà, iṣẹ́ ògbọ́n ni àwọn èèyàn mọ̀ yín mọ̀, ètò ẹgbẹ́ dání lánàá tẹ tó fi dòní àti èyí tẹ tó ń gbèrò lọ́la tẹ́ ẹ mọ̀ ṣe.
Èmi nígbàgbọ́ nínú ká ṣiṣẹ́ tó pọ̀, torí pé mo bí pé téèyàn bá ní mọ́tò kan, ọjọ́ tí kò bá ti ṣe ẹyọ kan yẹn, wàá fẹsẹ̀ rìn ni o. Ìgbà tó bá ń ṣe tó ń ṣe tó ń ṣe, tó bá rẹ̀ kan, ọ̀kan máa push ẹ lọ. So iṣẹ́ tèmi pọ̀, ṣiṣẹ́ irin, mò ń ṣiṣẹ́ aluminium, mò ń ta mọ́tò, mò ń talẹ̀, mò ń talé, mo dẹ̀ sí general supply. Ẹni tí bá gbé fẹ́ kọ́lé o, ẹ pè mí, kò sí nǹkan tẹ́ fẹ́ lò, màá supply yín.
Bàbá, tí a bá wò dáadáa, kò sí bí a fẹ́ sọ̀rọ̀ Alhaji Lateef Lawal tá à ń dárúkọ gbajúgbajà òṣèré tíátà ni Lizzy Aisha Anjorin. Wò ní pàdé rẹ̀ àti òṣèré tíátà yìí?
Ẹ ṣeun. Ìpàdé mi àti ìyàwó mi, ọ̀nà ẹ̀ jìn, ọ̀nà ẹ̀ ti jìn gan, but púpọ̀ ọ̀pọ̀ èèyàn believe pé àìṣẹ̀ pàdé nígbà tá a ṣe wedding, àìṣẹ̀ officiate ẹ̀ yìí làwọn èèyàn believe bẹ́ẹ̀. Ọ̀nà ẹ̀ ti jìn. At least tí màá ní ṣe mistake, mo máa ka méjì ka méjì, màá máa ka 19 to 20 years tá ti jọ wà.
Tẹ́ ẹ ti mọ́ra.
Bẹ́ẹ̀ ni, tá ti jọ ń bọ̀. Àfìgbà kan ṣe kí ni.
Mí mọ́ra lásán ni àbí wọléwọ̀de wà nínú ẹ̀?
Fẹ́ra wa, tí mo ti mọ̀ ìyá ẹ̀, tí mo ti mọ ẹbí ẹ̀ tó yẹ kí n mọ̀. Ìgbà tó náà ti mọ̀ ìyá mi, ìyá mi ti mọ̀, ẹbí mi kọ̀ọ̀kan ti mọ̀. Àmọ́ ó jẹ́ ìdáàbò tó yẹ pé wọ́n máa ń sọ ọ̀rọ̀ kan nígbà yẹn lọ́hùn tó yẹ máa ń sọ dì sí pé kò sí, ó lóun bẹ̀rù òṣì ju anything lọ. Òṣì, ó lóun bẹ̀rù òṣì. So ó bẹ̀ mí pé kí n jọ kí n fún un láyè kóun lọ ọ́zù, pé tí nǹkan bá ti dáa ká wá ṣe onífífẹ́ yẹn ní Láàrin ìwò nígbà yẹn lọ́hùn.
Ìyẹn nígbà náà.
Lóun náà kò rọrùn bẹ́ẹ̀, àmọ́ bá a ṣe dọ́gbọ́n ẹ̀ tí kò fi sí wàhálà.
Nígbà tí wọ́n sọ ẹ̀ fún yín sà, ní tí à ń sọ yìí, gbajúgbajà òṣèré tíátà ni, ó lórúkọ, ó lẹ́wà, ó ní gbogbo ẹ̀, kò sí wọn bá yín lẹ́gbàá eléyìí òní ṣe òní kún òní gbà kí lọ́ mi.
Ó jẹ́ ẹ̀dá kan láti ilẹ̀ tí mo rí lára ẹ̀, tí mo lè ṣe rí lára ẹ̀ dọ́là. Ìyàwó mi ń ṣe ẹni tẹ́ lè fi owó tán. Kò dẹ́ ṣe tó kúndùn máa sáré tó, ó believe nínú iṣẹ́ tó bá fi ọwọ́ ẹ̀ ṣe ìdànkọ́ tí èèyàn fẹ́ fún un.
Tọkùnrin kan fẹ́ fún un lọ.
Ó believe nínú tó ń bá fọwọ́ tiẹ̀ ṣe gbà pé ọkùnrin kan fẹ́ fún mi lówó. Tó ló máa ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kan fún mi lọ́dún kan, nǹkan kan ṣẹlẹ̀, a kàn sọ̀rọ̀ débẹ̀ náà ni. Ó ní mo ní máa fún un kó má worry. Ó ní kí n jẹ́ kó ń worry. Ó ní tí bá fún un lénìí, tí n bá síbẹ̀ mọ́ lọ́dà, ta ló fẹ́ fún un? Pé iṣẹ́ tí màá fi fún un yẹn, èyí tó máa fi ṣiṣẹ́ yẹn ni kí n ṣe. So ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó believe nínú àtẹ́lẹwọ́ ẹ̀ ju nǹkan tó yẹ fún un lọ. So mi ò gbé mi ráyè kó ló fẹ́ travel, fẹ́ lọ lóṣù 5, gbà pé kò lọ bọ́kùnrin.
Ọkàn yín balẹ̀.
Ọkùnrin mi balẹ̀ dọ́dọ̀ Ọlọ́run, gbà pé kò lọ bọ́kùnrin.
Tí ó wá lóhun tí gbogbo ayé mọ̀ lónìí, bí ọdún 5 sẹ́yìn ni o, ṣáájú kí ọdún 5 yẹn tó pé, bó o ní burújí, bó o lọ lá, bó o lọ là, àtàsìkò yìí, kí ni ìyàtọ̀, kí ni ìjọra? Ó ń dá sí ni àbí?
Mi mọ̀ bí mo fẹ́ sọ Yorùbá yẹn sẹ́rí, tí èèyàn bá rí ẹni bá rìn, ìrìn yẹn máa ń yá. Ó dàbí fẹ́ lọ bì kan sìn, èèyàn ò mọ̀ bẹ̀. Ẹni tẹ́ ẹ jọ ń lọ, ó mọ̀nà kí a lọ máa débẹ̀. Bẹ̀tẹ́ méjì bá jọ ń lọ, tẹ́ ẹ mọ̀ bì kankan, ẹ máa bèrè ọ̀nà kiri ní ìrìn ìṣẹ́jú 5, ó lè di wákàtí 8 mọ́ yín lọ́wọ́. Ìyàwó mi, lẹ́nu ọdún 5 tá a fẹ́ra wa yìí, kódà tá a bá sọ pé ọdún 5 tá a fẹ́ra wa, ẹlòmíì ò ní gbàgbọ́ pé ọdún 5 báwo, ẹlòmíì ò ní gbàgbọ́. Tó sì ìrìn yẹn ó sọ ìyá jù, torí ìjà kan tó yẹ pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé akíkanjú obìnrin ni.
Ìrìn ọlá ọlà àbí?
Bẹ́ẹ̀ ni, akíkanjú obìnrin ni. Tí mi respect, tí mi fọkàn sí pé mo lè ní ní ọdún 10 sógún ọdún sínsìn, ó dẹ̀ ń sáré wáyé.
Láàrin ọdún 5 yẹn.
Ó dẹ̀ ń sáré wáyé, kíkan tó délẹ̀, kíkan tó jẹ̀ kan tán, mi tó ti délẹ̀, torí pé tí n bá ń hanrun, á jí mi ni.
Heartbeat, báyìí fẹ́ ṣe ọ̀la.
Kí lè wí náà?
Ah, tó kọ́ tẹ̀ ń pera yín nù.
Heartbeat, orúkọ tó ń Nǹkan tó mi náà ń pè Nǹkan tó mi náà ń pè ní heartbeat la máa ń pera wa.
Làwọn ń pè yín. Kí ló máa ń pè alájà?
Ọkàn mi.
Ọkàn mi, bẹ́ẹ̀ ni. So kí n mẹ́fà ní pé ẹni tó máa jí ẹ lóru ni pé, ah, wá, kí la fẹ́ jẹ lọ́la? Ah, ṣe bóúnjẹ tá a ṣe ò tí ì tán? A ní rọ o, ẹ jẹ́ ká tún tètè pèlè omi kí yẹn tó ṣe kí ni.
Kó tó tán.
Kó tó tán. Kì í sùn, kì í sùn.
Màmá kì í sùn ni.
Kì í sùn, torí pé kò nígbàgbọ́ láti lọ, kò nígbàgbọ́ ní kó lọ tọrọ owó lọ́wọ́ èèyàn. Ó bí pé tó bá fọwọ́ òun ṣe, wọn lè control òun lórí ẹ̀. Bẹ̀rẹ̀ tó ń bá lọ ń tọrọ ilé tọrọ kan ní kò wá lọ́la, kan débẹ̀ kan ní kò sí mọ́.
Aláàjì, tí èèyàn bá pàdé obìnrin lénìí, ó sábà wọ́pọ̀ nínú ìṣẹ̀mí àwa ọkùnrin tí àwa ń ta lónìí. Kálukú ló láàfáà o, kálukú ló ní babaláwo, kálukú ló sì ní wòlíì. Nígbà tí ẹ pàdé Lizzy Anjorin ọmọ Ègùn ní nǹkan bí 20 ọdún lọ́n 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 lọ́n, tí ẹ tiẹ̀ mú kan kéjì, ǹjẹ́ tí ẹ béèrè wípé àti má bẹ́ẹ̀ ní rìn, ṣọlá wà, ṣọlá wà ń bẹ, ṣé ìrètí ọ̀la wà ń bẹ?
Ṣe rí, gbogbo nǹkan náà la máa ń béèrè. Àwọn kan jẹ́ pé àpẹẹrẹ gan ti tó yín láì béèrè kankan.
Àpẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni. For example, kẹ́ pàdé èèyàn lé ní ìsìn, bóyá ẹ jí láàárọ̀ Monday pé ìwọ náà mò ń jáde lọ, báwo lè ní a ṣe rí, bóyá ṣe ń lọ lójú ọ̀nà, ẹ wá pàdé ẹnìkan, ẹ jọ sọ̀rọ̀ bí ọ̀rọ̀, bí ọ̀rọ̀ fẹ̀ṣà àbí bí ọ̀rẹ́, kẹ́kọ̀ọ́ pàdé ẹ̀kẹ́ bọ̀ lọ́wọ́, kó kí yín, kẹ́ sọ gbogbo ẹ̀, kẹ́ wá kú lọ́dọ̀ ẹ̀. Ibi tẹ́ ń lọ yẹn, ní tẹ́ ẹ̀ fọkàn sí kó kàn wáyé lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí, bóyá máa ronú lọ. Tó túmọ̀ sí pé ìgbà tí mo pàdé ẹ̀ lọ́hùn yẹn, òun máa ń sọ kíní kan, ó lè mú jẹ́ kí taste òun high. Mi ò sọ lójú ẹ̀ nìkan tó sọ fún ilé ni, òun ló sọ mí di ẹni tí taste mi kọ́ ṣe kíni tó high.
High.
Torí gbà tí mo fẹ́ yẹn lọ́hùn gbà yẹn, kì í béèrè owó kéékèèké.
Nǹkan ńlá ńlá wá wà
Mo tẹ̀ fẹ́ meet up.
Big big thing làwọn
Òun náà nǹkan kéékèèké, èmi náà fẹ́ meet up tó ti yẹ yín, torí mo nífẹ̀ẹ́, òun náà nífẹ̀ẹ́ mi.
Ṣé torí pé ó jẹ́ òṣèré tíátà ni àdúgbò?
Àbẹ́wà yẹn lẹ́yìn wò pé Lọ́wọ́.
Àbẹ́wà.
Ṣe rí, mo sọ kíní kan sí pé gbà tí mo bá ṣe pàdé ara wa bí àwàdà, bí yẹ̀yẹ́ la fi pàdé bí òun ó dà mí láàmú díẹ̀ kó tó padà wá gbọ́.
Kó tó gbórí dúró.
Ó jẹ́ tó yẹ pé tí bá fún ní 1,000 lọ́sẹ̀ yẹn, màá rí 100,000. Èmi lè rí ibi táwa ti wá, ìlú táwa ti wá, àtàwọn òbí tó bí èmi, táwa gbàgbọ́ ni pé tó bá ń gbé ní boys quarter, boys quarter, tó bá ń gbé boys quarter, tó dẹ̀ ń rówó kọjú duplex síta, má kókó ń bẹ́ o. Ní àwọn Ní ètò ń bá kiri pé ilé ìyàwó èlò ń gbé, ilé ìyàwó èlò, ah, ibi máa darúgbó sí.
Ilé ẹ̀dá nìyẹn. Ilé ìyàwó yín.
Ẹ̀hẹ́n, ní mò ń gbé ibẹ̀, máa dẹ̀ darúgbó sí.
Abẹ́ni jàlámì kan ni.
Ah, mi màá lóbi tí mo fi jọ bẹ́ẹ̀ bí máa darúgbó sí.
Sallallahu alaihi wasallam.
Ibẹ̀ máa darúgbó sí pé mò ń gbé ilé ìyàwó mi, mo kọ́lé kìíní, mo kọ́ kejì, mo kọ́ kẹta, mo kọ́ kẹrin, mo tún lẹ́stéètì ẹni ẹgbẹ́ máa fẹ́ gbé.
Pé ó pé yín.
Ó kú bẹ́ẹ̀, ẹ kú lórí yẹn.
Àkó ń bẹ́ẹ̀.
Ká má sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá.
Àti pé ó ní ilé ìyàwó ẹ̀ ló ń gbé, ṣé ilé ìyàwó sí ti bá débẹ̀ máa jẹ́ wọlé?
Àwọn òbí alórí máa gbà yín kẹ́ wọlé ọ̀dọ̀ ìyàwó tí wọ́n.
Ẹ̀yin bẹ́ẹ̀ yìí náà lè gbà mí láyè kẹ́ wọlé kí n sọ ẹgbẹ́ pọ́ǹsì mi. So ó ní mò ń gbé ilé ìyàwó mi, gbogbo máa fẹ́ gbé ṣé ilé ìyàwó tiẹ̀ máa lọ gbé ni? So kò possible ẹgbẹ́ sì mi. So tó jẹ́ pé ẹni tó lásìkò, tó ní àrísìkì lára dáadáa ni, ọmọ tẹ́lẹ̀ bá ṣe kẹ́ ẹ regret rẹ̀.
Gbogbo ọ̀rọ̀ ilé ìyàwó ẹ̀ ló ń gbé yẹn, kò ń bà yín nínú jẹ́ pé ah, àwọn tó ń sọ kí ni wọn ọ̀dẹ̀ mọ̀ kẹ́tẹ́ mi rí ni o.
Ẹ ṣe tó bá sọ nǹkan kó tó báyìí nínú jẹ́ méjì ni ẹgbẹ́ pọ́ǹsì mi. Bí ẹnìkan rí yín sìn, ó ní gbogbo owó tó rí, aṣọ ló fi ń rà. Èyí lè tẹ́ bá wọṣọ yẹn, ẹ máa ń gba yìí ń ta, àwọn yẹn máa ń pọn yín lé nǹkan, ẹ máa ń rí contract gbà. Ṣe máa ọ̀rọ̀ tó sọ̀sọ̀ ọ̀rọ̀ yẹn á dùn yín. Àmọ́ ká dípò tẹ fi ń tẹ́ ẹ̀ rí yẹn, tẹ fi ń raṣọ yẹn, pé tẹ́ bá ti raṣọ tán, tẹ́ bá ti káṣọ sọ́run, ẹ máa lọ yáwó kiri, ọ̀rọ̀ yẹn á dùn yín. So bá yẹn sọ yẹn kò ju èmi, torí ẹnu ọdún 5 tá a jọ kó síra wa yìí.
Tẹ formalize ẹ̀.
Yes, tí mo kó wọlé ìyàwó mi yìí, ah, Ọlọ́run jẹ́ kókó mbẹ́.
Ẹ kó wọlé ìyàwó yín.
Ọlọ́run jẹ́ kókó mbẹ́.
Èrè ló jẹ́ fún bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ kókó mbẹ́.
Bẹ́ẹ̀ ṣe ń kó wọlé, ẹ̀ tún kọ́lé síbòmíì.
Brọ́dà mi, báyìí báyìí sọ̀rọ̀ yìí, nìbàdàn mo nílé mẹ́ta mbẹ́, mo ní méjì sí Èkó yìí tí mo dákó fúnra mi, tí mo ní tenant tó ń sanwó ilé.
Wow, bàbá, tá a bá wo eléyìí, lóòótọ́ ni Lizzy Anjorin lọ́rọ̀ ní kí ó gbé ọwọ́ ọlá, ó gbé ọwọ́ ọlá dání, ṣùgbọ́n àròyé àtàriwo tó tẹ̀lé ń kọ́ kò ní ìjà lónìí, ọ̀la ariwo lọ́la, àwọn tí wọn ò jó gbà lórí social media òun náà gbà fáwọn kan náà. How do you manage this?
Àwọn olórin kọrin kan, wọ́n ní ẹni ayé ìjò gbádùn ó sàn ju ẹni tí Gbàgbé lọ.
wọ́n ti gbàgbé ẹ̀ lọ.
Bó ṣe rí yẹn, ẹni tí ò bá mọ̀, mo sọ fún yín fún pé ẹlòmíì tábà ní sí ìjọ kan, ẹ̀gbọ́n mi kan pè mí, ó ní làásì báwo ló ṣe wá ń ṣe mo bú sẹ́rìn pé ṣé kí ni? Ó ní ìwòye tá à ń gbọ́ yìí náà ní kílẹ̀ ń gbọ́, kò sí nǹkan kan. Àwọn kan náà Èmi jẹ́ ẹ̀dá kan tó, mo jẹ́ ọkùnrin kan tó yẹ pé mi ì tí mo bí mi fẹ́ jẹ́ o, ò lè pàṣẹ fún mi o. O ò lè pàṣẹ fún mi. Èmi ló máa gbọ́. Èmi ni ọkọ ìyàwó ní ẹ. Mi fẹ́ mọ, mi fẹ́ kó jẹ́ president Nàìjíríà. Ah, màá sọ fún ẹ báyìí mo fẹ́.
Ẹ̀dẹ̀ ń lo orú ọwọ́ bẹ́ẹ̀ pẹ̀lú Lizzy Anjorin.
Màá sọ fún ẹ wọ́n tí mo fẹ́ lélẹ́yìí tó gbọdọ̀, ó dé gbọdọ̀ kọjá bẹ̀. Nígbà tó bá kọjá bẹ̀, kó o jẹ́ president, wá ṣe tiẹ̀ lọ́tọ̀, máa ṣe tèmi lọ́tọ̀ ni. Ó gbọ́dọ̀ gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ọkùnrin ni mí. Wọ́n ní bó ṣe máa kéré ló ṣe máa kéré, ọkọ ìyàwó alọ́ọ̀dì. Ọkùnrin ni mí, màá pàṣẹ inú ilé mi wà lẹ́gbọ̀ọ́.
So gbogbo àwọn tó ní ìyàwó rẹ̀ ló ń control rẹ̀ ó sọ di bẹ̀rù dání ẹ gbà wo.
Ẹ ṣe mọ̀ pé Ẹ wọ́n ní ẹni ìfàwùtọ́ sí á ní àràmù ni, ẹ jẹ́ kán fi irú ẹ̀ lọ.
Ẹ ṣùgbọ́n Aláàjì, ní orí ẹ̀rọ ayélujára láti bí ọdún 5 aṣáà nígbà tẹ́ ti ṣe ìgbéyàwó alárinrin legal wife la gbọ́ pé wọ́n ní ọmọ mẹ́sàn-án lẹ́bí, wọ́n ní ìyàwó 20 lẹ́fẹ́.
Ẹ mo sọ kíní kan tí mo ní ọ̀rọ̀ òkèèrè bí òde kan àlè ó sì yẹn. Àwọn tó ní mo bí mo mẹ́sàn-án, mo bí ìyàwó, mo níyàwó 20, èyí tó wù wọ́n ni wọ́n ń sọ. Bàbá ẹgbẹ́ ó mọye ọmọ ẹ̀, mo mọye àwọn ọmọ tí mo ní. Ó sì àwọn tó wà school one school, àwọn tó ti ṣe tán. Ọmọ mi mọ̀ mi, tó bá rí mi sá ní daddy, mi náà ní my daughter, á ní daddy, mà ní my son. Ìyàwó tó wà ní sọ̀rọ̀ bá ní daddy mi ní dẹ́ lóhùn. So ọ̀rọ̀ àhesọ lásán nìyẹn, ọ̀rọ̀ bàjẹ́ tí wọ́n fẹ́ gẹ́ta àtìyàwó mi ní gbogbo yẹn sí yín. Àmọ́ kò sí bọ́n ṣe ń ṣe tó náà, òdodo wá ṣe kí ni òun gbé wa lékè. Wàhálà yẹn pọ̀ lóòótọ́, gẹ́gẹ́ bí nǹkan tẹ́kọ̀ọ́ bí mi tẹ́lẹ̀, wàhálà yẹn pọ̀. Ilé àdílà ẹ̀yà Lizzy come here, ìyá adé Lizzy come here. Àárín kan mo wò pé ṣe rí nǹkan tó bá da, gbogbo ayé ló máa fẹ́ bá ṣe. Bẹ́ẹ̀ tí wọ́n bá rí yín bá ṣe tó sí yín, wọ́n máa fi ẹnu àbùkù, wọ́n máa fi kàn kínní yẹn. Àmọ́ ẹni tí ó ń hùwà èpè, tẹ bá ń ṣàdúrà fún, èpè ló máa bàjá. Bẹ̀tẹ̀ tó ń hùwà àdúrà tẹ́yìn ṣe pè fún, àdúrà ló máa jẹ́ títí ẹ o. Tó ń ṣe gẹ̀ẹ́tì mi, ìyàwó mi, ìjọ tí mo ti mọ̀ kò ní jí inú ilé kó o pẹ́ nìkan lòun fẹ́, ah, ẹnìkan òun fẹ́ lọ come here. Àfọwọ́ tó bá ti jókòó sáàyè ẹ.
Àwọn tó bá wá fún ló máa ń wá fún.
Tó jókòó sáàyè ẹ tó wá bá mi ní kó dákẹ́ fún ẹ o, torí tí bá ní ọmọ tó nà wá láti iléèwé tó sunkún wálé, màá lù padà ni. So tí n bá ní ọmọ tó nà wá láti school tó sunkún wálé, màá tún nà padà ni. Gẹ́gẹ́ bó ti mi tí èmi ò fẹ́ràn àrìndìn, tẹ́lẹ̀ mi ló ń ṣọ̀dẹ̀. So tẹ́yìn kan bá bu tó fàbùkù lọ, tó fẹ́ gbin lọ, mi ní ó dákẹ́, torí pé ẹnu ẹni la fi ń kọ́ mí jẹ ìsìn. Then kò sí nǹkan tó jọ̀fẹ́ ní ayé tá à ń gbé nísìn. Kó tó lówó, wà ṣiṣẹ́ fún ni. Kó tó jẹun, wà ṣiṣẹ́ dáadáa ṣẹ́gẹ́tì. So ìgbà tó tí mo kọ́ fẹ́ lákọ́ ṣe wedding yìí, ó gba, ó fẹ́ ṣòjìjì, ó fẹ́ ṣàjèjì sí mi, torí àti bíi 20 years àti ń bọ̀ inú nǹkan bí yẹn wáyé rí.
Nígbà tí gbogbo àròyé lọ́tún, ariwo ló sì.
Kò wáyé rí. Àgbà tá a ṣe wedding yìí láriwo ìwádìí gan-an. Kódà ìgbà kan fún ìpè kí ló ṣẹlẹ̀ tó dé bí tó bá fẹ́ rìn ìsìn gbọ́dọ̀ fi kíní bomú ni bí ìgbà fi ń bomú, ah, aláàjì, aláàjì, ibi tẹ èmi lọ ibi tẹ́lẹ̀ kó jẹ́ pé I'm a free person tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo lè wọ ibi tó kọ pákó sí búkà pákó, mo lọ jẹun tèmi nìyẹn. Mo lè wọlé alámọ̀là, kí n wọlé ẹlẹ́bà, èmi ò pèsè ìdẹ́kàn mi lọ bẹ́ẹ̀ wá tí mo ti tọ́jú ẹ pé mo ti jẹ́ tí ò ti
Tẹ́ ẹ ti fẹ́ celebrity.
Àti do ní tree. Àti do ní tree. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo wó dání, tó bá ti bojú wàhálà ni wàá tún fún wa tó tún kéré pé ìṣòwò àwọn láì kówó sí mi lápò. Bẹ́ẹ̀ ibi tá a ti bára wa ni.
Bàbá, kí wàá ní oore, kí láǹfààní, kí ni ìdẹ̀kùn tó ti mú bá yín látàrí pé ẹ fẹ́ ni tí ó jẹ́ igba ojúmọ́ láàrin àwùjọ?
Ah, ó pọ̀, torí pé àwọn àgbà tẹ pé mo máa ń pè, àwọn àgbà tẹ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí n bá lọ, mo máa tò ní bẹ̀rẹ̀ sí yìí, ẹ máa ṣílẹ̀kùn fún mi ni.
Látàrí pé ẹ fẹ́ Lizzy.
Ibi mi kàn máa dédé gan, màá sì dúró, máa wọ́n pé, ah, aláàjì, àyíkọ́ ni ọkọ lágbájá, ẹ má bá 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 bọ̀, wá pè mí wọlé. So, àwọn àǹfààní bẹ́ẹ̀ yẹn ohun Àwọn tó ń bá mi rajà, àwọn tó ń bá mi ṣe, wọ́n yìí trust mi tẹ́lẹ̀, wọ́n ti yìí trust mi jù bẹ́ẹ̀ lọ pé eléyìí ìjọ kan ẹnìkan fẹ́ fún mi lówó, ó ní kí n máa gbé mọ́tò wọlé, owó yẹn pọ̀ díẹ̀, ó wá ń bẹ̀rù, kò sọ fún mi fún òun bẹ̀rù o, ó ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé ah, tó bá lọ kó adúrú owó yẹn lẹ̀, ah, ra òun ò lè kọ́ yẹn, ah, irọ́ òun ìyẹn wá sọ pé kó fún ó ṣà sẹ́ẹ̀dì owó yẹn sí mi.
Wà.
Ìyẹn wá sọ fún ìyẹn wá ṣe pè mí lálẹ́ pé ah, aláàjì, èyí mo ní kó sẹ́ẹ̀dì owó náà, ẹrú ń bá wọn, òun ní kó sẹ́ẹ̀dì ẹgbẹ́ lókun jì pé kí ni a bá wáyé jáde. Mo ní pé ìwé ìlú dá ló pẹ́ kúlẹ̀ tó wà lè tẹ́lẹ̀ pẹ̀ owó ẹ̀ ni tó ti tó jẹ́ kí tún àǹfààní inú ẹ̀ pọ̀ ju aburú tó Kò tẹ̀ sábúrú, àǹfààní lè pọ̀ jù, bàjẹ́ díẹ̀ díẹ̀ tó mú wa lọ.
Ìbàjẹ́ ni.
Ǹjẹ́ àwọn èèyàn gbàgbọ́ pé ọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ òkèèrè ni.
Ìbàjẹ́ ni.
Tó bá tí ìrádìí dájú, má tẹ̀lé nǹkan tó ń sọ fún ẹ. Irọ́ ló pọ̀ náà rọ̀.
Bàbá, tá a bá ń sọ nípa Lizzy Anjorin, a máa sọ nípa obìnrin kan tí ọ̀rọ̀ tiẹ̀ náà wà lórí social media dáadáa tó ní ìyàwó yín ni. Fọlá náà orúkọ ẹ̀, orúkọ oríṣiríṣi mìíràn tó wà, ṣùgbọ́n èmi ò pè Fọlá ṣá, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá, eléyìí wọ́n ní ọmọ mẹ́rin, wọ́n lọ́mọ márùn-ún, wọ́n lọ́mọ mélòó gan lóbìnrin ibi fún ìwo ní tí ń bẹ̀, wo ni ò jẹ́ tí ń?
Ẹ ṣeun. Àkọ́kọ́, àkọ́ṣàdúrà fún yín, ẹ̀yin tẹjọ́kùnrin, ẹ̀ ní ṣàgbákò obìnrin àjèjì.
Àmín Ọlọ́run.
Ẹlẹ́ẹ̀kejì, mo nígbàgbọ́ pé obìnrin ò lè bímọ fún ọkùnrin kan kó má mẹ́rin tó ń bímọ fún. Gẹ́gẹ́ ó mọ àwọn tó lọ́mọ tó wà lọ́wọ́ ẹ̀. Ó sì ń lórí ọ̀rọ̀ ẹ̀mí ìfẹ́ sọ wọn kan. Ó sì ń torí Ọlọ́run ti ń dájọ́ yẹn, kò ní kí mi tún fi ìdájọ́ sọ́wọ́ ara mi mọ́. Ṣe bí mo ṣe rí ni.
Bàbá, yára lọ síbi iṣẹ́ tí Alhaji Abdulateef Lawal tẹ̀yìn láàyò. Ẹni ọjọ́ mẹ́ta, à ń gbọ́ California Estate, California Kingdom, California Heaven, California. Ṣàlàyé fún wa nípa California.
Ẹ ṣeun. California Paradise City.
Paradise náà kò bí heaven bí kankan wọ́n wà bẹ́ẹ̀.
So ó jẹ́ estate àìsàn ń ṣe lọ́wọ́ báyìí. A ti kàn á ti ṣe àwọn nǹkan tẹ́lẹ̀ pé àwọn yẹn ò tóbi tó eléyìí. Eléyìí ò ń ṣe estate city lélẹ́yìí tó ibi tó tóbi gidi gan ni. Tó sì òun là ń ṣe ní ọwọ́ báyìí. Àánú náà dẹ̀ ń ṣe kí ni, ó ń tẹ̀lé torí tọ́nà bá ti lọ́wọ́ sí kíákíá ló máa ń ṣe kí ni, ló máa ń jẹ́ ìtẹ̀wọ́gbà lọ́wọ́ àwọn èèyàn. So California jẹ́ ibi tó yẹ pé tó bá délẹ̀, ẹni tí ò tí ì nílẹ̀ bẹ́ẹ̀ ń sìn á dùn pé kí ló tó ń wọ̀ra, torí pé nǹkan tá à ń pèlò lọ́wọ́lọ́wọ́ báyìí tó wọ́n máa délẹ̀, ẹni tí ò nílé ń bẹ̀ á wò pé wow, kí ló tó ń wá alájẹ́ sí báyìí. So bí California ṣe rí nìyẹn.
Ẹ tí máa tà á?
A ti ń tà.
Ẹ ti ń tà báyìí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ àti officiate ẹ̀. Àti fún ní public kínní, akọ̀ṣe ń polówó, àṣẹ àwọn èèyàn ń turn up, but a ṣe ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀. Tíṣẹ́ bá débi tó yẹ kí iṣẹ́ dé, ọ̀ya ẹ̀ wá bá wa ṣe àṣì àwa ṣe àdìyẹ.
Níbo ló wà?
Ó wà ní Ìbẹ̀jú Lẹ́kì. Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà sì dá débẹ̀ dáadáa.
Àbá àwọn kódà ìjọba ṣe yẹn, wọ́n fi ràn wá lọ́wọ́. Ó tẹ́jú Wọ́n ṣe kọ́dà òní ṣe lọ́wọ́, wọ́n ti parí ẹ̀ gan.
Ìjọba ṣe dáadáa.
Ó tẹ́jú kanlẹ̀ ni. Kódà tó ń ṣe mí lọ́wọ́, coastal road, ṣùgbọ́n bá fẹ́ gba títì, ẹ̀ tún gba coastal, ẹ̀ tún máa débẹ̀ náà.
Létí kátẹ́gùn òkun wọn fẹ́ sí rárá.
Àbá coastal tó ń ṣe lọ yẹn náà, tẹ́ bá tún gbà náà, ẹ̀ tún débẹ̀ náà ni. So ibi tó wà ní good kínní ni.
Alhaji Abdulateef Lawal Sọmọrí ní owó wà, ọlá wà, ẹwà wà, bẹ́ẹ̀ lẹ́sìn kó pẹ̀lú àwọn obìnrin tó wà ń ta.
Ẹ ṣe ẹ ṣe rí, kò síbi tí ṣe ò sí. Ọgbọ́n ní ká fi ń ṣe ayé ẹ̀, àti pé àwọn tó bí wọn sọ fún wa pé ẹni tá à ń bá nájà là wò, ẹnìkan kì í wáríwọ ọjà. Tó sì yẹn, obìnrin pọ̀ ń ta lóòótọ́, àmọ́ gẹ́gẹ́ bí ọkùnrin tó níbi tó ń lọ, kò gbọdọ̀ gbé yẹn mẹ́rù. A sì ṣàwọn ayé kan sẹ́yìn rí nígbà táwọn náà ṣe ń ṣe, tá à ń ṣe bọ́ìsì, kò sí kọ́, kò sí kọ́. Kódà ọ̀rẹ́ mi kan ṣì wà kí mi lánàá tá a kẹnu bọ̀ lábẹ̀ sí ní rẹ́rìn ni yà sọ̀rọ̀ àti olè jẹ́ tù báyìí. So kí mẹ́fà ni pé nǹkan tí wọ́n bá gbé dání ló ṣe pàtàkì sí. Ẹlòmíín sìn, ó kàn jí láàárọ̀ kùtùkùtù, kò ní destination, á kàn jí kúrò lé. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, a máa wọ mọ́tò kiri, a máa káàkiri. Irú wọn yẹn máa hànù kúrò lọ́dọ̀ wọn ní dẹ́ lóhùn torí wọn níbi tó ń lọ. Bẹ̀ẹ̀ tí wọ́n tó kúrò ní pé àbúrò dé by 7:30, eré tó máa sábà yàtọ̀ sí ẹni tí ò níbi sí.
Ó ń lọ.
Bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí nìyẹn. Àti pé bí mo ṣe wáyé, ọkùnrin ni mí o, ọkùnrin ni mí o, bẹ́ẹ̀ tí bí mo ṣe jọ́kùnrin tó, mo respect ìyàwó mi, mo lè ń ṣe nǹkan tó yẹ kí n ṣe. So ìgbà míì kò sí tó star pọ̀ rẹpẹtẹ, mi ní parọ́ fún yín. Ìyàwó fún wọn, ìyàwó mi gan, most time, ok, báyìí sin àti bí ọ̀sẹ̀ 2 báyìí sin, fóònù mi kan wà lọ́wọ́ ẹ̀. Fóònù àti bí ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3, fóònù mi wà lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n tí bá pèsè orí fóònù yẹn sìn, wọ́n á rò bí mi làwọn pè, òun náà ń pè. Ayé sọ fún wọn pé ẹ pè wọ́n sórí nọ́mbà ilé. Ìgbà mìíràn fóònù tiẹ̀ náà, bí mi náà ṣe máa mú lọ nìyẹn.
Tí message tí ò bá yẹ bá lọ wọlé sórí ẹ̀ ńkọ́?
Kò sí tí ò yẹ tó máa bọ́ sọ́dọ̀ mi.
Sọ́dọ̀ tí wọ́n ní.
Ẹ̀rọ náà ni, kò sí mẹ́rin tí ò yẹ, torí èmi náà nìrìn tí ò yẹ. Ó sì yẹ yín.
Wọ́n tẹ̀lé àwọn tóstà yẹn táwọn àwọn òbí
Ọkọ ti oríṣiríṣi ìbọ́sọ̀wọ́ ẹ̀rì bẹ̀ẹ̀ tó bá ti kà á kàn ní, "Who is this?" Ṣe ẹbẹ̀ tí mo sọ fún ẹ nìyẹn kọ̀ọ̀kan sórí wọ́n máa ń wá.
Àsọtẹ́lẹ̀ ti wà.
Pé ibi kò sáṣìírí kankan. Ilé yẹn bá fẹ́ kó ní peace, ó ní bó ṣe máa handle ẹ̀. Ó sì ń jẹ́ ṣé ọmọdé ló máa ń ṣèyàn, ló máa ń lágbà ń ṣèyàn ni. Most times tó yẹ pé fóònù mi máa wà lọ́wọ́ ẹ̀, àwọn máa ń ṣẹ̀dí ìhòòhò sórí ẹ̀, a kàn máa rẹ́rìn-ín.
Òsì oríṣiríṣi hi oye oye oríṣiríṣi bẹ́ẹ̀ tí ọmọ pé àyè ìgboro ń sìn, àwọn ọmọ sìn bó lọ bá wọn, wọn á wá bá ẹ. Ìwọ ni kò mọ ohun tó ń ṣe. Bẹ́ẹ̀ lọ.
Káwá ní èèyàn, kéèyàn ní méjì, kéèyàn ní mẹ́ta, kéèyàn wà pẹ̀lú ẹyọ̀kan ṣoṣo nílé báyìí, gbogbo ẹ̀ náà ni ẹ ti là kọjá ní different phases. Eléyìí, kí ni ìmọ̀ràn yín fáwọn ọkùnrin?
Ẹ ṣe ọ̀nà láti béèrè yẹn. Ṣe rí ìyàwó méjì, ìyàwó kan, ìyàwó mẹ́rin, ìyàwó mẹ́jọ, kò sí tí ò dá ń bẹ̀ o, mi condemn kankan bẹ̀ o. Àmọ́ ìwọ ni kò wúra ẹ. Ìgbà tó ní méjì, ìgbà tó lẹ́yọ kan, báwo ló ṣe rí? Ìgbà tó ní méjì, báwo ló ṣe rí? Ìgbà tó ní mẹ́ta, báwo ló ṣe rí? Ẹ get mi? Ó lè ní mẹ́ta kí wọ́n já láàánú ẹ, kí nǹkan rí bó ṣe yẹ kó rí. Ó dẹ̀ ní lẹ́yọ kan kó jẹ́ èṣù lẹ́yìn ìbejì pẹ̀lú ẹ̀. Yẹ kó ní mẹ́jọ gan, á tún better jù wọ́n tó ní ẹyọ kan lọ. Nǹkan tí mo kọ̀ rí ni pé àkọ́kọ́, mo ti fẹ́yàwó méjì rí, mo bá wọn gbé náà.
Méjèèjì.
Mo bá wọn gbé at the same time. Mo rí nǹkan tí mo go through láàrin wọn. You get it? It's like kò dọ́dọ̀ Kọ́hìndé, kò dọ́dọ̀ Kọ́hìndé kò kú ò, kò dọ́dọ̀ Táyé kò kú ò. Wàá rí bí Kọ́hìndé ṣe welcome ẹ, bí Táyé ṣe welcome ẹ, ọ̀tọ̀ ni.
Ẹ̀ ń yí sọ́tún, ẹ̀ ń yí sósì.
Bẹ́ẹ̀ ni, nígbà yẹn lọ́hùn. Èsì iná báyìí tí mo tún wà pẹ̀lú ìyàwó mi, àlùbáríkà mi, ẹni tọ́nà rán wá sí mi.
Àtìbìtì.
Àbìtì mi, nǹkan tó ṣe kí ni, ó tún yàtọ̀. So bí báyìí sìn, tó bá tún bí mi lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún, wọ́n á sọ pé ìyàwó kan ló dájú.
Ẹni pé tí ẹ̀ bá máa ń tó ayé wá.
Ìyàwó kan ló dájú, máa sọ.
Látàrí ohun tí ẹ̀ ń là kọjá ní dáadáa lọ́wọ́lọ́wọ́.
Tí mo fẹ́ méjì, àyè kan náà rí bá a ṣe fẹ́ kó rí ni nígbà náà lọ́hùn, màá níyàwó méjì ló dájú. But experience tèmi o, ìyàwó kan dájú torí gbogbo ìrònú ẹ á wà nínú basket kò sí wà ní ìgbà yìí, wà ní òyìn burúkú ni ẹ ò dá, wà á dọ́dọ̀ ilé ìgbókun á ti fẹ́ dá báyìí torí Ọlọ́run. Mo dọ́dọ̀ kìíní yìí dá, ọjọ́ kejì bí ò dá, ó dẹ̀ dá torí sí kejì bá rówó raṣọ tí kìíní wà ní wọ́n ló rà fún, ó ti dìyàn burúkú. Bẹ́ẹ̀ bá rówó ṣe irun tẹ́lẹ̀ yóò ṣe, wà ní wọ́n ló ṣe fún, ó ti dìyàn burúkú. So báyìí ṣe rí yẹn.
Bàbá, Social media, ibi ńlá kan tó lágbára púpọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Láìpẹ́ làwọn kan tó gbé fọ́tò kọjá ni wọ́n ní ẹwọ́yún lágbájá, kíní kan kíní kan ní kíní kan ní rọ́bà kan ìkan ní tí ní ìbá tẹ bá rí eléyìí nípa ìyàwó tí ẹjọ́ wà, ẹjọ́ gbé, ẹjọ́ sọ ni gbọ́dọ̀ ṣe wọn lọ́kàn yín.
Ẹ ṣèwọ́ kan jáde, ó ní Aláàfin ló ní ọmọ mi. Kò sí ní tí wọ́n ń sọ. Mo sọ fún yín síwájú pé ọ̀rọ̀ òkèèrè bí òdì kan alẹ́, ọ̀rọ̀ social media ń ṣe nǹkan tí yàn ń gbàgbọ́. Ìyẹn tó lọ́pọlọ lórí, tó jẹ́ ẹ̀dá tó ọpọlọ ẹ̀ pé kò ní gbọ́rọ̀ lórí kìíní yẹn kó jẹ́ believe ẹ̀ láì rí ẹ̀rí kankan tó bá kẹ́. Kò sì pé àbí tó bá ń ṣe dé gan, ó nígbà kan wọ́n pe ìyá kan, mi fẹ́ dárúkọ kankan, ó lọ gbé bẹ́sẹ̀ tí kan jáde, ó ní títọ́ ọmọ mi nìyẹn, àwa kọ́ la lọ́mọ. Mo wá kú sẹ́yìn báyìí kó wọ̀ náà ṣẹ́gẹ̀sì. So ìgbà míì wọ́n á kàn sọ nǹkan míì, iṣẹ́ ibi tọ́rọ̀ wọn dé báyìí, a máa fọ̀rọ̀ wọn rẹ́rìn-ín.
Nínú ilé
àwọn fọ̀rọ̀ wọn máa kàn máa rẹ́rìn kàkàkàkà kó sí ìlànà ìjà, a máa rẹ́rìn yẹn, máa kú díẹ̀ ni. Ó sì yẹn àwọn pàtàkì jùlọ tó bá wá bá ẹ, má dákẹ́. Ìrẹ́nu àìfọ̀ ń lòrò ń gbé. Ṣùgbọ́n má dákẹ́, tó bá wá parọ́ mọ́ ẹ, tó bá parọ́ mọ́ ẹ, Tètè bọ́ta sọ bó ṣe rí.
tó bá gbede, dá padà.
Wọ́n máa pẹ́ ẹ ní tí o alọ́ kan ní ó ní Ṣàgámù, ó lójú báyìí ni wọ́n ní wá rọ́ọ̀bù, ó jẹ́ gbogbo lẹ́nu ọ̀nà ló gbé pọ̀ dání.
Àwọn fíìmù Bóyá fíìmù ló wù.
lẹ́nu ọ̀nà báǹkì. Fíìmù olówó oníkàtìkàtì ni wọ́n, oníkàtìkàtì ni wọ́n. Ọ̀kan jáde, ó ní ó ló tún gbé rẹ̀ ṣe pé sẹ́ẹ̀ Eliza Anjorin, ìyá ẹ̀ Ṣakí náà bí sí wọ́n bí ìbejì náà bí lé. Mo kàn tún kúlẹ̀ nígbà tí mi àtúmọ̀ ìyàwó tèmi mọ́ tó máa dúró fún mi báyìí.
Ìyàwó ètò ẹlẹ́gbẹ̀ẹ́ tí ó lábúrò.
Kò sí tí wọn kì í sọ.
So àwọn tó wá jẹ́ sísítà fẹ́yìn, àbábúrò àbí màmá táwọn náà ní gbogbo lórí social media, kí ni wọ́n máa ń sọ fún yín?
Mo sọ síwájú sẹ̀ pé àti mi kan ti pè mí rí tó ní à làtí báwo wá ní báyìí, mo ní báwo ní kí ni ọ̀ǹtì ìjọ tó wá kí wa. Làwọn wá kú sẹ́ni pé àwọn pé táwọn ń gbọ́ làwọn sọ̀rọ̀ làwọn tẹ̀lé ń táwọn, ẹ má tẹ̀lé o, rubbish ni wọ́n máa ń sọ. Tó bá ìdọ̀rọ̀ orí afẹ́fẹ́, ẹ ṣọ́ra yín, ẹ má kò ní gbé pé torí ọ̀pọ̀lọpọ̀ ló forí gbègùn níbi nǹkan tí wọ́n mọ̀. Omi máa type mẹ́ comment báyìí, ó pé àṣẹ ẹni iṣẹ́ ní ọ̀nà rẹ̀, then kíní kan ni wọ́n mọ̀. Ó kì í sì mo èmi ò ń dá wọn lóhùn. Tó bá sọ̀rọ̀ sí ìyàwó mi àbí tó bá sọ̀rọ̀ sí mi, ìyàwó mi á defend mi, á dá wọn lóhùn padà pé èmi ò ń dáhùn bẹ̀tì mi tí mi ò dáhùn yẹn náà, tí mo kàn ní kíní kan sí ma ẹni tó lè sọ̀rọ̀ yìí, á rí báyìí, á rí báyìí, á rí báyìí fún
Láì sọ̀rọ̀ jáde, ṣùgbọ́n ẹ̀mí lọ́hùn.
Láì jẹun tẹ́lẹ̀ jẹun kò máa jí láàárọ̀ pé ìwọ́n tó dẹ̀ wá sọ kíní yìí báyìí, tó bá yẹ pé lóòótọ́ ni tó sọ yìí tó máa lọ bẹ́ẹ̀ ká ní kò rí bẹ́ẹ̀ o, báyìí ṣe máa kíní òun atẹ́gùn ò fẹ́ dànù bó máa rí ni mo sọ yẹn. Ó lè bàjẹ́ tèrí bẹ́ẹ̀ ń sìn Ọ̀kan jáde níjọ́ kan, ó ní à ẹ Lizzy ń ṣàdàbí àwọn ọlọ́pàá máa kú mọ́jú ni. Àwọn ẹwọ wèrè ọmọdé burúkú, ó ń bojú ẹ̀yìn. Ṣé Ní òun pààyàn lójó.
Òjò kọ́ ni olórí pa ni? Òjò kọ́.
Kódà nǹkan mìíràn tẹ́ pé kò ní ràn ìwọ tó hùwà yẹn bẹ̀tẹ̀ àwọn ọmọ tó bí lè máa jẹ̀yà kò ní lọ́lọ́fẹ̀ẹ́ tó fi jẹ́ pé fọwọ́ ẹ̀ síbi tọwọ́ ń gbé.
Bàbá, family tí wọ́n fẹ́ bully jù lórí social media, ah, Family làwa lè ní o, Lizzy Anjorin ní o.
Àwa lọ̀gá. Kò sẹ́ni tó bá wa ta.
Message wo lẹ ní fún ìjọba Nàìjíríà lórí social media regulation?
Ẹ ṣe rí ní ọ̀rọ̀ ní ìjọba dé, mi ní máa sọ bó ṣe yẹ bó ṣe rí o. Ìjọba ń gbìyànjú, ṣùgbọ́n kan ló jáde lé ní Tinubu ti kú ló tún fọwọ́ sọ̀yà. Àwọn táwọn ní afẹ́kọ́ regulation yìí gan, nǹkan táwọn gan fèsì òkèrè, wọ́n búlé àwọn gan gidi gan ni. Bẹ́ẹ̀ àwọn wà ní public office, iṣẹ́ ìlú náà gbé dání, iṣẹ́ ìlú náà gbé dání. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe tó máa tẹ́ wa lọ́rùn. Ẹ̀rí pé Nàìjíríà, ìjọba kan ò darí, ìjọba lọ tán, kò sí ìjọba tó darí. Ìgbà tó bá yẹ ṣe wà lọ wá ní Ìgbà yìí lágbádá jẹ́ wàá dá o, eléyìí tó wá wọ̀ sí o, kò ọkùn òdòrí kan ní àdúpẹ́ o, èyí tó di ẹ̀jẹ̀ irọ́ o, èyí tó sì ní ara máa yìn bọ́ ṣe bá ṣe rí nìyẹn ń ṣe yín.
À ń fìjọba ìjọba.
Then àwọn náà ọ̀bọ̀n làágùn irun nìyí á mọ̀. Àwa táwa di public office mú, iṣẹ́ mi lélẹ̀ lẹ́yìn kí n talẹ̀, kí n ta mọ́tò, kí n wọ́rọ̀ ajé tèmi máa ṣe bọ́ family mi. So tẹ́nìkan bá wá sọ nǹkan kan tó bá jẹ́ ìtọ́wọ́ mi tó, màá fọlọ́pàá mú. Tí bá fọlọ́pàá mú, mi tún ní fọlọ́pàá ṣiṣẹ́ o. Òṣìṣẹ́ tó bá ti á lè lọ́lọ́pàá lọ́wọ́, wá filẹ̀, wọn ò filẹ̀, ó dẹ̀ kù sí ọwọ́ títí wọn. Tèmi ní pé kí mi fẹjọ́ sùn, kí n má fi lọ́ọ̀ sí ọwọ́ mi. Òṣèlú so máa kàn ọ̀rọ̀ ìjọba kó tó tún gbà gbìyànjú, torí pé nǹkan tí wọ́n ń fojú fò yìí, nǹkan tó ń fojú fò yìí, ó lè padà dàlú ìrú.
Àwa tàbá ní káwọn tí ẹ bá fẹ́ obìnrin irú èmi sìn, ó ní nǹkan tó máa ń dá mi lọ́rùn nípa ìyàwó mi. Ìgbà wọn ní ọkùnrin wa mẹ́ ẹ̀yin, kí ló máa ń dá náà nípa ìyàwó yín?
Ọ̀rọ̀ ńlá lẹ béèrè yẹn. Mo ti fẹnu bà díẹ̀ nu yín nínú ẹ̀ fún yín pé ọdún 5 Lizzy Anjorin inú ayé mi, ó dàbí ọdún 40 tí mo ti ń bọ̀. Wàláì, ṣe rí ìsúnmọ́ ni la fi ń mọ̀ ṣe ẹni ráì ń gbókèrè láyé àmọ́ dídùn ọbẹ̀ wọn. Àwọn èèyàn máa ń sọ oríṣiríṣi, ah, Lizzy Anjorin, ah, báwo ló pẹ́ ṣe ń kó wọn, àwọn kan tẹ̀ lọ ṣe ṣóò kan tó ní àwọn bóyá àánú ẹ̀ ṣà wọn, ah, bóyá àánú ẹ̀ ṣà wọn, àwọn àánú kí ló ń ṣe yín? Ṣẹ́gẹ́tì ṣẹ́yìn bẹ́ẹ̀ sì ẹni tí mi bá gbé mi nípa ọkùnrin kan tí mo sọ fún yín lé ní wàláì, òótọ́ dọ́dọ̀ Ọlọ́run ni. She is the most kind and obìnrin tí mo ti bá lò láyé mi láti ìgbà tí mo ti pàdé láti bẹ̀rẹ̀ the scene. Ẹ tí mo fẹ́ gbà yín náà, mo sì ń fẹ́ sìn, kò yí padà.
Àwọn ọmọ 20 years ago.
Òun náà mo sì mọ̀ dí sí.
Ebi wa wọlé tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣokọ́rọ̀.
Òun náà mo sì mọ̀ dí sí. Àwọn obìnrin kan tí wọ́n ti ẹ̀ ní nǹkan kan lọ́wọ́ tó rárá rárá bẹ́ẹ̀ máa ṣàpárẹ̀ ẹ̀ tó ń di àárọ̀ yìí bó ṣe wà yẹn. Ẹ̀gbọ́n pàtó tọ́dọ̀ kan ṣẹlẹ̀ nínú ọjà bí nǹkan kan, ẹ̀gbọ́n kan tí mi mo ṣe transfer, mo fẹ́ ná ₦10, tí ìgbà tí fọwọ́ sí kò ní ná. Ìṣe pé kò sí owó lọ́wọ́ tó máa ná pé á ní pé dájì.
Ìdí ẹ̀sọ́ tí máa jẹ́ kí n béèrè béèrè sà pé ẹ̀yin náà wá ń transfer. Wọ́n ní alájà sọ pé nínú gbogbo àwọn ẹnìkan ló pè mí gbá ọ̀rẹ́ rẹ̀ sọ pé nínú gbogbo àwọn ọkọ celebrity pé ọkọ ló lówó jù, ẹ̀wọ́n sì lè tọ̀nà.
Ṣe rí ẹnu ara ẹni láti nǹkan mi jẹ bó ṣe rí lè sọ yẹn. Torí pé tí mi náà bá wo tí mo wà láàárọ̀ yìí, tí wọ́n bó tí mo sì ń bọ̀ tó sì yé yín, lẹ́yìn tí bá tún wá wo àánú àwọn tó dárúkọ yìí náà ní òótọ́ máa sọ nǹkan sí ẹnu afẹ́fẹ́, ẹ̀yin náà gbé wò síra wọn dóná. Àwọn èèyàn ń fi irọ́, wọ́n fi ń bọ́ àwọn èèyàn rẹpẹtẹ. Gbogbo àwọn kan sọ pé kò ní nǹkan kan, ọkọ tẹ̀ jáde, ó ní union mo ṣe agbèrò ní mí, ó ní kò sí kọ́bọ̀, ó láti kò sí tí wọ́n sọ tán. Àmọ́ tí ẹja bá sọ lódò, gbogbo àmọ̀ye tó tó ó sì yẹ yín. Ní àdúgbò tẹ wà yìí, ẹbí àwọn ọmọ onílé àdúgbò léèrè, mo ti fẹ́ kódà omi ò ní fẹ́ ta tẹ̀ fún mi mọ́ bí tí mo ti rà á dé.
Níbí.
Yẹ́ẹ̀ ni a máa ra, máa gbé mẹ́ra, mò ń fẹ́ǹsì ẹ̀, mọ́ra mò ń fẹ́ǹsì ẹ̀, mo gbé síbẹ̀. Ẹlòmíì ní fẹ́ ta tiẹ̀ gan ìtorí ìlara rẹ̀. Ẹgbẹ́ mi yìí mo fẹ́ rà, torí ìlara kò ta fún mi, ó lọ tà fẹ́ lómi. Gbèsè ẹ tó ta fún àtẹ̀mí tó tí mi tó ẹ̀ pé owó náà ló máa gbà.
Àbí?
Bó ṣe yí òun ló ṣe ṣe títí ẹ̀ yẹn ṣẹ́gẹ́tì. Mo ẹbí mi léèrè kí ni wọ́n sì California Paradise City. Mo ní city ni, kì í ṣe estate, kì í ṣe estate tẹ̀lé ka ilé inú ẹ̀, nǹkan tẹ́ bá kálé kálé tó máa sú yín ni. Sẹ́ńtọ́ ló níyẹn Pẹ̀lú oríṣiríṣi táàtù gbọdọ̀, torí èèyàn kì í pé mímọ́ sọ Yorùbá yẹn, tó bá ṣoore fún ẹ, dúpẹ́ fọlọ́run, kò fi mọ nínú yàrá ẹ̀ náà ni. Òsì àmọ́ ṣá, ìgbà mìíràn ní pé ká forí Olúwa hàn kó tún lè ṣe mí tọ́rọ́ ọba tó ń gbọpẹ́ lolúwa tó dá wa.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Nǹkan tó sọ yẹn, bó ṣe dídó yìí sọ yẹn.
Pẹ̀lú ògo Ọlọ́run, àlájọ wo fídíò yìí tó jẹ́ pé wò sí bí wọ́n padà wò.
Kò sí wàhálà.
Wá sí bí èèyàn fẹ́ da tó, Allah Akbar, yóò kó kíní kan, kíní kíní kan, ẹ fẹ́ kọ́ lọ change ni o, kíní kan.
Sẹ́yìn kan wò ah, bó mi ṣe dáa tó kí.
Ẹ sọ àwọn wọ̀nyí lọ́wọ́, ẹ sọ sí kámẹ́rà wa, wọ́n sì wò ó lé, wọ́n wá change.
Ẹ máa gbọ́ mi. Ṣe rí tí máa ní pé ó kù sí kinní kan, kò sí bí ẹlẹ́dàá yẹn báyìí. Tí máa sọ, tí bá sọ dáadáa, ẹlẹ́dàá àtúnṣọ fún un. Èèyàn kì í jẹ ègún mọ́nú yán. Ó ṣe yín, ìyàwó mi ló dára jù. Àkọ́kọ́, kò sí kinní kan. Bí ẹ ṣe wà yìí, tẹ́ bá ṣe nǹkan kan fún mi tí mo ka yín, tí mo bá yín yà pé ọ̀gbẹ́ni, ṣe tiẹ̀ lọ́tọ̀, ṣe tiẹ̀ lọ́tọ̀, mo sọ táyé máa fi tán, ṣe tiẹ̀ lọ́tọ̀, mo sọ yẹn o. Tí n bá tún wá bẹ́ẹ̀ ṣe padà, mi ní close mọ́ ẹ mọ́. Ìyàwó mi, mo rí pé ẹ máa ṣẹlẹ̀ kínní, adáríjì, ẹ ṣẹ̀ kejì, adáríjì. Ọmọ kan ṣe kíní kan nígbà ìjọ kan, ó jalè, ó jí nǹkan wá ka mọ́ lọ́wọ́. Mo ní mi fẹ́ rí mọ́, a lè lọ. Ìgbà tó pẹ́ tí bá tó bàbá tó bá ń bí Ọlọ́run yà tó ti gbà padà. Ṣé ẹ tó jalè, ṣé tó yẹ kó tó wá kó sí i ni? Ṣe rí tó bá ń sọ̀rọ̀ social media, Lizzy Anjorin, ah, kì í bá lọ pẹ̀ ṣe ń kó ó burú. Ó dàbí ọ̀rọ̀ ìlú. Àwọn kan máa sọ pé ah, Ìbàdàn, ẹ ò lè bàbá Ìbàdàn ṣe kankan. Ẹ bá bìí tó fẹ́ sọ sórí kékeré.
Ó yá.
Èmi àti èèyàn kan jọ ṣe business. Ìgbà yẹn mo sì ń gbogbo ẹ̀, ó jọra wọn kápásọ̀ kan tó kù. Mo á rí ọjà kan lọ́dún yẹn lọ́hùn, kò sówó tèmi máa fi sanwó bí ọjà yẹn.
Wo torí àwọn tó ń
Iṣẹ́ irin tí mò ń ṣe, mo rí irin ní company tí mo fẹ́ rà, máa rà ní káàkiri company. Mo ní nǹkan ní company kan ní yẹn pọ̀. Iṣẹ́ yẹn mo ṣe lọ́dún yẹn, iṣẹ́ yẹn mo ṣe tí mo fi rówó lọ Mẹ́kà lọ́dún tí mo sọ yìí. Àwọn àgbà tí wọ́n dé company mi, ìlówó tí màá fi sanwó ọjà yẹn. Ẹni yẹn jẹ́ òun tí lówó lọ, torí iṣẹ́ wa dákúdájí ní iṣẹ́ irin. Ẹ lè ṣiṣẹ́ ní lẹ́nìí kẹrí gé ní 100 million, jẹ́ pé àárín oṣù 6 ẹ ní rí mi ṣe, ẹ máa ná Ìyẹn tán, ìtorí tó bá ti gorí ẹ, ẹ máa ná ètò wà lẹ́tàn.
owó yẹn tán.
So ìgbà yẹn owó pọ̀ lọ́wọ́ tèmi, mo á pè òun sí ìgbà yẹn owó wà lọ́wọ́ tiẹ̀, mo á pè. Ìgbà tó máa débẹ̀, wọ́n máa ń gbé wọn ní condition kan. Àwa òṣìṣẹ́ ṣe ẹ̀ máa ń gbé wọn ní condition kan pé bàbá fẹ́ jọ ṣe business, orí mẹ́ta la máa pín sí. Owó máa dúró lórí kan, èmi á dúró lórí kan, ìwà náà á dúró lórí kan. So tó túmọ̀ sí mo fẹ́ kó ìdá méjì, kí mi kó ẹyọ kan.
Ìdá kan.
Mo dẹ̀ gbà, torí báyìí máa ń ṣe nìyẹn. Àbá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, iṣẹ́ tó pé gidi ni, tó jọ dáadáa lórí ẹ̀ lọ́dún yẹn lọ́hùn. Àbá parí iṣẹ́, ṣe mọ̀ pé òun ló kówó lẹ̀, gbogbo èèyàn ojú ẹ̀ tó ló bá padà sí wọ́n ní ẹ̀ṣẹ̀ wá
yọ tí ń fún yín.
Àbá parí iṣẹ́, ó bá jáwó kan lé mi lọ́wọ́, ó ku owó tiẹ̀ kó bí kó fún mi ní ₦10, kó wá fún mi ₦5 pé kí n gbà dání. Ó ku ₦5 tó kù, má bẹ̀rẹ̀ sí ní pè, ₦5 mi dá, ₦5 mi dá ló ń dè ní owó. Ó lè parí iṣẹ́, owó tí wà ní ọwọ́ ẹ̀ fún mi, tèmi kí n máa lọ. Owó tó fẹ́ jẹ tèmi mọ́.
Tiẹ̀ ní.
Ó ṣàn yí mi báyìí, ó yí mi báyìí, ó yí mi báyìí, ó yí mi báyìí. Ìbàdàn rẹ gọ̀ ẹ tẹ bá dé Ìbàdàn tó gọ̀, ẹ lọ wò dáadáa, kì í ṣe Ìbàdàn à ń gọ̀.
Ẹ tún ní pop tó dánú lé.
Ah, gidi gan. Òun lè àpẹ ara rẹ̀ lẹ́wọ̀ lókè ń bí sẹ́kẹ̀tì. So bí èmi wá ní pé ẹ̀ ò fẹ́ fún mi lówó mi àbí kò sí wàhálà, ṣèbọ́jà mo pè ẹ́ sí tá a jọ rà tó fẹ́ gbé mi jẹ ọjà inú àti fi fún mi ní owó mi padà. N bá pè pé mo ti ti dọ́jà mi, òru ọjà tá a ṣe tán yẹn, kó tún mú owó wá o. Ah, ó lè fẹ́ wá wò àkọ́wá wò, mo mú lọ bẹ̀ òrì wọn, àwọn èrò tajà wọn, wọ́n fẹ́ tà náà bẹ̀ wọ́n sí rẹ̀ dì. Mo ní bá mu lọ bẹ̀, ó wò ó, ó ṣe gbẹ, ó bá san owó, bí san owó tán, n bá fa owó tèmi yọ, n bá sẹ́yìn balance sí. Ah, wọ́n ti sọ àwọn Ìbàdàn. Ah, kí ni ṣé jẹ̀ṣà ni wọ́n? Ìwọ tó fẹ́ jẹ ògùn ológun mọ̀ ti jẹ, kí ni ìwọ?
Kí lẹ́yìn lò bẹ́ẹ̀ ná?
Ọgbọ́n ni mo lò.
Láìpo lẹ́nu.
Láyìípo kọ́, ọgbọ́n ni, kì í ṣe láyìípo. Tó ti tó bá ti mọ́ bá wọn lọ́ máa ń pè láyìípo. Ọgbọ́n ni.
Ọgbọ́n.
Mi ò gọ̀, mi ò wá jọ ṣiṣẹ́ fún mi lówó mi náà, kí ló wá jí tèmi mọ́ ti tiẹ̀ fún.
Ó fẹ́ jègún mọ́yán.
Ṣẹ́gẹ̀tì. So ló túmọ̀ sí pé àwọn èèyàn tó bá fẹ́ lu jìbìtì fún àbí wọ́n fẹ́ lu ọwọ́ kan fún ẹ, tó bá ti gbà, wọ́n á lò burú. Tó bá ṣàgùsì tí tó bá ṣàgùsàgùsàgùsì ẹ tí wọ́n rí ẹ pa, wọ́n á ló lóògùn ní ẹ. Bó ṣe rí ẹ rí àjáde Lizzy Anjorin ẹ, Lizzy Anjorin ẹ, Lizzy Anjorin. Brọ́dà mi, mo bẹ lọ́hùn tí bá ti máa táyé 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 táyé, gbogbo àwọn ọmọ mi tó jọkùnrin, ìyàwó bíi Lizzy nìkan pàdé. Mo fi wọ́n ní mo sọ fún yín.
Bàbá.
Gbogbo ọmọ mi lọ́kùnrin, ìyàwó bíi ti tiẹ̀ nìkan pàdé, tó máa jẹ́ ìyàwó, tó máa jẹ́ ìyá, tó máa jẹ́ guardian fún wọn.
Allahu Akbar.
Torí pé ó jẹ́ kí n sọ pé àṣé obìnrin kọ́ lélẹ́yìn ni. Ìgbà míì mọ ìmáa ń ṣàwọn nǹkan tó kí mi mọ̀ pé mi ò ṣe dáadáa. Ẹ̀ka kí àwọn mi jà wàhálà fìtú bí dùn bí A fi bá mi sọ tí máa ń bínú lọ́wọ́, ẹ̀rí pé ìbínú ti lọ tọ́jú ẹ̀ ni. Tí bá bí tèmi tán, ṣàmúkẹ́ ẹ̀kọ́ yẹn, mo kàn dákẹ́ fún yín, ẹ̀yin lẹ jẹ̀bi o, ẹ̀ fi mí lẹ̀, àti parí ẹ̀ síbẹ̀ nìyẹn.
Bàbá, pẹ̀lú ògo Ọlọ́run kò ní dàrú, yóò mọ dùn náà ni. Àwọn èṣù bí èèyàn, èèyàn bí èṣù, àwọn àṣà ìtàní ayé wọn ò ní mọ nílé yín o, pẹ̀lú ògo Ọlọ́run.
Ìtọ́nà bá lọ́wọ́ sí àdùnṣe ni. Ìgbà tá a fẹ́ ra àwọn kan jáde, wọ́n náà fún wa lóṣù 3, wọ́n náà fún wa lóṣù 3, oṣù 3 ó kọjá, ọ̀kan tó jáde, wọ́n ní láti ẹ̀ tó fi jígólò ni àwọn fún wọn ní 2 years.
Ẹ̀yin àti ẹ̀kọ́ máa ń pè bẹ́ẹ̀.
Ẹ̀ orúkọ ọ̀nà kì í pè mí sórí ẹja tẹ́fẹ́ sọ tàbí dọ̀dọ̀yọ̀. Wọ́n máa wá sórí péjì báyìí, wọ́n á dẹ̀ kọ̀ kókó wọ̀ síbẹ̀, màá kàn wọ́n báyìí, màá kàn delete ẹ̀. Ètí màá dẹ̀ delete, màá save ẹ̀. Tó ṣe yín, àwọn kan àti pé wọ́n ti wá kọ̀ kókó sórí péjì mi lójú wọn sì wọ́n ti kọ́, wọ́n ti gbàgbé. Èmi ò gbàgbé, mi ì sí ráyè títí ẹ. Ìjọ tí máa ráyè títí ẹ, wàá máa sùn, wọ́n máa jí ẹ, wàá dé station lọ ṣàlàyé nǹkan tó kọ yẹn. Wàá ṣe kí ni? Torí mi ò mọ̀ ẹ́ rí, mi ò wá sí ọdún ẹ wá ṣe nǹkan. Why do you come to me and say that? Ṣé gẹ̀ẹ́sì?
Ìwọ ọ̀daràn sí nílé kó láti máa sábà
bú. Òfin ò fàyè gbà. Àwọn kan dé ọdún 2, ọdún 2 kọjá, àtúndúpẹ́ lọ́wọ́ náà ni. Ọ̀kan tó dé, ó lóun fún wọn lọ́dún 5, ọdún 5 yẹn ń sìn àfẹ́ sí California. So mo tún gbọ́dọ̀ mi tó máa fún wa lọ́dún 10 báyìí, ká tún wà tó ti fẹ́, ká tún máa fún nígbà tó ń achieve.
Ẹ̀tún lọ sílé ńlá, ẹ̀tún lọ síbòmíì.
Ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ lọ bí àbàdàn náà fẹ́ bá ṣí àbáńdì ìdòdà yìí nísìnyí, ẹgbẹ́ a máa ta tiwa, máa ta títí wa lọ́dún 10 yẹn sìn. So Lizzy Anjorin, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó jẹ́ kí ìrìnàjò mi kó yá. Alálùbáríkà obìnrin téèyàn fi ń tọrọ obìnrin ni, akíkanjú obìnrin. Lọ́dà mi, nǹkan kan ṣẹlẹ̀ ní week mi fẹ́ sọ, màá kàn fẹ́ nu orí. Nǹkan ṣẹlẹ̀ ní week yìí, kò sí obìnrin mi ìlú obìnrin náà ti kàn kí ẹ ṣẹlẹ̀ rí sí rí tí ò ní wà lọ́sibítù fọ́sẹ̀ kan fọ́sẹ̀ 2. Aláìyàwó mi kò gbá orí ìrìn náà ni. Agbèsè ẹja lọ, ẹja lọ, ojú ògbọ́dọ̀ tiwa, ẹja lọ, ojú ògbọ́dọ̀ tiwa, ojú yóò dẹ̀ ní tiwa lágbára Ọlọ́run.
Allahumma amin.
Tó ti bẹ́ẹ̀ ṣe péjọ yìí nínú ọkùnrin, ẹ bá fẹ́ ṣàdúrà fún, torí ẹni àdúrà ni.
Bismillah.
Ó mú gbogbo nǹkan, ó mú rọrùn fún mi. Wàhálà orúkọ tó ń pè, àṣìṣe ńlá ni wọ́n ń ṣe. Àṣìṣe ńlá wọ́n ṣe kí ni wọ́n ń ṣe. Kò dẹ̀ sí nǹkan méjì pé wọ́n fẹ́ fi ọ̀bọ lọ bẹ́ẹ̀, kò fẹ́ gbá ọ, kò fẹ́ gbá ká gbogbo orúkọ tó ń pè é, gbogbo bọ́yìn ń bu yẹn, ká ní kò sọ̀rọ̀ ni wọ́n ní máa pè wọ́n ní ló burú o. Wọ́n dà pé bọ́yìn ń gbé wá òun tutù, wọ́n ń gbà padà lọ sí ní ìgbà ni àwo kan ni. Àwọn tó sálọ kóòtù sálọ kóòtù, àwọn tó lọ sí àwọn ìjọba tí ń lọ kóòtù wọn, àlọ́ lẹ máa rí iṣẹ́ gbábọ̀ wọn rí. Ìjọba tí ń lọ station wọn, àlọ́ lẹ máa rí ẹgbàbọ̀ wọn rí. Tó ṣe bá dọ́dọ̀ ọlọ́pàá, ohun tó bá rojọ́ náà, àwọn tó máa bí wọn pé, "Ah, so you do this and you still come and report?" Omi ìwọ̀n wá ní kó lọ tì mọ́lé. Omi ìwá ní kó lọ ka apology letter. Apology letter tó wà lọ́wọ́ mi kò ṣe mẹ́rin, kì í ṣe márùn-ún. Àwọn tó lọ station wọn, tàbá padà débẹ̀, tàbá rojọ́, wá ní kó lọ bẹ̀ wá, kó lọ ka apology. Kábí ajé ìnira ìdá kan ifo èmi tí èmi bá ń gbójú wá ní kó gbé lọ sẹ́wọ̀n. Òun ló tún máa bẹ̀bẹ̀ bí ara aláàjì tá bá gbé lọ sẹ́wọ̀n, kí àwọn ọmọ ẹ̀fẹ́ jẹ? Kò mọ́ kó òun lọ́mọ kó tó wá ṣe tó ṣe bẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo yín ṣe tó náà, mo mọ iye ọmọ tó ń rán léèwé bóyá jókòó, mo mọ iye ọmọ tó ń rán léèwé pẹ̀lú bóyá jókòó sójú kan tó ń ṣe business yẹn. A tún yọ nínú àìtó yẹn, a tún fi ṣòye fún ọbẹ̀. Tó bá gba orí yẹn, ẹsẹ̀ kọ́kọ́ orí yẹn san padà, ìkọ́ mi náà máa fi san. Mo mọ iye ẹ̀dá tó ń sanwó ilé ẹ̀ níta fi rán ni. Ó dàbí èmi ń sìn, kẹ́nìkan ló fẹ́ kọ́ mi níwà, kó lè kọ́ mi níwà wà tèmi ti wà lára mi tí màá hù. Kò sí tó lè kọ́ mi, kàn dí stop ara ẹni. Mo níwà tèmi tọ́nà ti dá mọ́ mi tí òsàn tó lè gbà lọ́wọ́ mi. Bí mo ṣe rí nìyẹn. Àmọ́ ọlá bó ṣe ń ṣe, wọ́n ní ojú gàtẹ́ kò jọ gàtẹ́, fẹsẹ̀ méjì tí ro ẹ̀ sọ pé kò dáa, kò dáa, àwọn èèyàn sá fún, àwọn èèyàn bá ṣe ẹ̀jẹ̀ dẹ̀ ń grow lójoojúmọ́. Ṣé tí wọ́n bá ṣe bá ń grow ni? Mo rí ilé ẹni léèsì, wọ́n ta léèsì kan jọ kan, bọ̀dá mi fẹ́ dárúkọ yìí, léèsì owó yẹn ra mọ́tò. Sáwọn ṣé ẹ tí ò dá máa gbérù yẹn lára ẹni bá ra. Àwọn tó dẹ̀ ní kò dá, kò dá, kò dá ní bá ṣe yìí, àwọn dẹ̀ ń ta gbàǹjo gbàǹjo wọn, ẹ̀gbọ́n ọ̀rẹ́ ní bá wọn rà.
Kò kúrò
Àwọn tó láwọn dá. So ní pé ọ̀rọ̀ lórí social media, tẹ́ bá gbọ́, kẹ́ tó fèsì àbí kẹ́ tó lọ dá sí, kẹ́ tó lọ forí gbé ogun tí ò ń ṣe ti yín, ẹ̀rù dáadáa.
That's the message.
Ẹ̀rù dáadáa, torí pé ègún ní kínní ló ń fẹ́ kárí ayé. Kó tó ká kó ṣe kínní, kó gbórí ẹ̀ pamọ́, kó mú ètò dabẹ̀ kó lò, èyí tí ò dabẹ̀ kó jù sígbó. Òun ni mo rí lórí online tó wá fún mi ní ọmọ alálùbáríkà, ọmọ ọ̀dùnnú. Àwọn tí mo ti bí tẹ́lẹ̀ náà, kọ́ ló máa mi gbogbo wọn.
Allahumma.
Yẹn so nípa gbogbo bàbá ọmọ, ó mọ ọmọ ẹ o, Mo mọ ọmọ mi, mo mọ ìyàwó mi. Kò sì ọ̀kan jáde, ó ní mi ò tọ́jú ọmọ mi, responsible. Àwọn ọmọ mi mọ̀ mi. Tẹ́ bá pọ́n àwọn ọmọ mi ń sìn, mo gbọ́n sí pé ọmọ máa inú wọn máa ojoojúmọ́ náà ṣe "I love you." Ìgbà mi ìgbà wà lẹ́gbẹ̀ẹ́ ìyàwó mi náà, tẹ́ bá ṣe "I love you back, I love you too," wá pé ẹ ta ni bá sọ̀rọ̀? Ọmọ mi ni.
Nínú ìfọ̀rọ̀wérọ̀ tá a ṣe fún ìyàwó yín, Alhaja Lizzy Anjorin, bàtà ń béèrè pé báwo lẹ ṣe pàdé, ìrìnàjò fẹ́yìn báwo lẹ ṣe bẹ̀rẹ̀, wọ́n níbi 19 years ago ìrìnàjò yẹn bẹ̀rẹ̀. Tí ẹ̀rẹ̀ sí dáadáa sáwọn, pé ó lásìkò jẹ́ pé ó kú díẹ̀ káàtó, pé ẹ̀yin làwọn èjìká táwọn rí tí aṣọ àwọn fi dúró lọ́rùn àwọn. Wọ́n wá ní orin yẹn tẹ́sí báwọn gbà àwọn gbàgbé o, tó di pé àwọn apàdà ń sìn torí tí wọ́n á kún orí lọ́dọ̀ yín tí lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, kò sì sọ lóòótọ́, torí pé ní ọdún yẹn lọ́hùn, mo sọ fún yín pé ìgboro la wà ńgbà yẹn, tí wọ́n bọ̀ ìta la wà, tó ń sọ́nsìn ìta la wà. At least lálẹ́ mọ́jú a lè lọ club márùn. Àní mo sọ pé ọ̀rẹ́ mi kan wá lẹ́nu yóò bẹ̀rẹ̀ tá kẹnu bọ̀rọ̀ abẹ̀ tí ń rẹ́rìn ni. Tá bá ti gbéra, a bá ń pera wa ni, èyí bó ló wà ó níbi tí a ti máa ń pàdé, a máa ń páàkì jìra ń bẹ̀ ni, a bá tó mọ́tò kan fún ẹ báyìí máa rìn mọ́jú nìyẹn. À ń jayé bó ṣe wù wá. Ìgbà yẹn wọ́n ní kọ́kọ́ ni mo ṣe lóore. Mo yẹ jókòó sí ìgbà yìí tí màá ní mi fẹ́ kà, mo lè sọ iye èèyàn tó pa tó ti gbára mi travel. Mo gbọ́n mo ti rí visa, mi lówó ticket ẹ, mo fẹ́ lọ gba visa. Ìyá gbà ìyá bí mi ṣe rí nìyẹn. Ìgbà míì kan máa ń ṣe nǹkan mi jẹ́ pé màá tí máa dé ní máa gbà kí mo ṣe. Ìjọ kan mo ní mo example ni, bóyá mo ní ₦100 lọ́wọ́, ẹnìkan lè gbé problem wá ní ₦90, mo lè kó fún wa kó ₦10. Mo wá délé, ₦10 tó mi jẹun gbà á, tó fògùn gbà ẹ kó fògùn gbà. Bí mi ṣe rí nìyẹn, ṣe get? So ìyàwó mi jẹ́ ìta kò tó yẹ pé ẹ bá ṣe lóore kínkínní, kò gbàgbé o. Kò gbàgbé. Ó lè pẹ́ ìgbà tẹ́ ẹ̀rù tọ́lọ́ bá ní pé ẹ máa padà gbà lọ́wọ́ ẹ̀ o, ẹ máa gbà á. Ó sì yẹn lóòótọ́ ni bàtà pàdé lọ́dún yẹn lọ́hùn. Nǹkan tó pè lóore yìí mo ṣe fáwọn míì, wọn pọ́n lóore tó bá sọ pé àṣà àdóra wa ni, àṣìláǹgì wọn nìyẹn. Èmi náà dẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n tó bá lọ mówó tó ra mọ́tò fóbìnrin, tó gba ilé fún èyí kìíní kan fún èmi ń bá sùn lóòótọ́. Ó sì yẹn. Àmọ́ mo máa rọ àwọn obìnrin wa, àwọn obìnrin, àwọn sisi wa, tó bá rí ẹni tó ti àbọ̀ ọkọ fún gan ọkùnrin míì tó pé obìnrin á forí ṣe fọ́run ṣe fún, at the end of the day ó máa turn it down. Kò ń rí bẹ́ẹ̀, torí tèmi bá lọ, ọ̀la ń bọ̀. Ó ṣe yín. Ìmọ̀ràn mi ìmọ̀ràn ni màá fi gba àwọn èèyàn tó bá rẹ́ni tó dúró tiẹ̀ nígbà òjò, tó bá di gba ọ̀rùn, tọ́nà bá gbọ́wọ́ tiẹ̀ náà sókè, má gbàgbé irú ẹni bẹ́ẹ̀. Gẹ́gẹ́ sí bóyá sọ ló ṣe rí, ó wà fi san oore padà. Àmọ́ lójú tèmi, èmi ò rí lóore. Tó ṣe yín tèmi ṣe fún lọ́hùn yẹn nígbà lọ́dún yẹn lọ́hùn, èmi ò rí lóore, torí ẹ̀tọ́ mi tí mo gbọ́dọ̀ ṣe fún un ni mo ṣe fún un.
nìyẹn
Àmọ́ òun wá rí pé irọ́, orí lẹni yìí ṣe mí.
Àwọn bàbàrà ẹ̀.
Wàláì, ó pé orí lẹni yìí ṣe mí, wàláì, torí ẹ̀ ni mo ṣe mọ̀ pé bó ṣe wà yìí kò tí ì ní nǹkan kan. Wàláì, ọlá ẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Allahumma àmín.
Ọ̀nà jẹ́ kó dé bá wa láyọ̀ àtàlàáfíà nínú ìlera tó pé. So mo rọ àtọkùnrin àtobìnrin, ẹ má yẹ ká máa fojú lóore, ẹ má yẹ ká máa fi gúnlẹ̀. Tí ó bá yẹ pé omi lásán èèyàn kán sí ẹ lẹ́nu nígbà tó gbẹngbẹ, má wàá padà wà ní àwọn tó máa fẹnu burúkú sọ̀rọ̀ ẹ̀.
Tiẹ̀ jẹ́.
Àbíkẹ́ pé kó máa ẹlòmíì tó ní sọ lójú yín o, èyí láti máa sọ bá lójú yín báyìí, àdàkẹ́ tó bá ti lọ tán báyìí, ó bẹ̀rẹ̀ ìbàjẹ́. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, wọn ì ga, wọn kì í grow. Ẹ ò wọ́n ń grow, ojú kan ló máa ń wà, wọ́n máa fọdún wọ́dún ni, torí pé ẹnu kíní wọn, ìdá kọ́ wọn.
Orí àwọn ló wà.
Ẹ̀yin ìyọ́ máa ń pọ̀wé kan fún jàpá pé ìdá ẹ̀ náà máa fi ń pa, ìdá wọn náà fi ń pa wọn, ìdá tó fi ń para wọn, orí àwọn wọn ló wà. Nígbà tó bá ti bẹ̀ sí ní appreciate àwọn èèyàn tó ń ṣe é lóore, wáyé kúrò wọn máa tẹ̀lé ẹ bẹ́ẹ̀. Tó bá ní fẹnu ba wọn lórí ẹgbẹ́, ìbàjẹ́ wọn máa kẹ́ni ẹ̀ náà ni. Ara àwọn orí ọ̀fẹ́ tí mo tún ní ni pé ìyàwó mi, ó ní integrity, ó lè ní accountability, tó ń túmọ̀ sí pé kò sí tó yín fẹ́ jẹ́ mi fẹ́ mọ́ iye tó fẹ́ jẹ́, kì í wọ̀ lójú. Kẹ́ ẹ kówó fún, tẹ́ bá fẹ́ test ẹ̀, ẹ kówó fún, ẹ kọ nọ́mbà sí ẹ tí kò bá yẹn tọ́jú ẹ. Nítorí bá gbà padà, owó tẹ kọ nọ́mbà sí yẹn, ebi ò ní pàdé bẹ́ẹ̀, wọ́n lè máa kó fún yín. Àìmọye nǹkan lórí sí bẹ́ẹ̀ yẹn. Oníṣẹ́ kan, ìgbà àti àjọṣe business kan náà ni, ó ní kan oníṣẹ́ kan tá ó tó bí ìyá àti bẹ̀rẹ̀ sí ní ṣe kíní ẹlẹ́gbẹ̀ẹ́ kan. Gbàdá kọ́ bẹ̀rẹ̀, ó ní adis ní máa surprise yín, ẹ má bí ní nǹkan, ẹ fi mí lẹ̀. Tó máa dẹ̀ máa ń dira adira lóyún ọ̀mọ̀ fi sílẹ̀ tí wọ́n fi mo ti gbàgbé bí i last 2 weeks tó kàn pé ẹ ti ẹ béèrè kíní yẹn. Ìgbà tó máa kówó lẹ̀, ẹnu yà mí, ẹ mi ti gbàgbé. Ṣẹ́gẹ́tì irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni ò jẹ́ kó sí àwọn tó ń dáwó lẹ̀. Ẹlòmíì àdáwó dáwó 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 dáwó, ẹlòmíì kan mọ iye tó ń dáwọ́, á tún máa rán ẹ létí.
Iye báyìí lówó ti da o.
Woman kan rajà lọ́wọ́ wa, ó sì rajà yẹn ti pẹ́. Woman yẹn ká bá wọn ta. Òun lè lóní kinní kan tẹ́ bá wáyé tajà tó rà lọ́wọ́ yín, kò máa ń fi gbogbo ara support ẹ̀. Ó sàn push woman yẹn pé ẹ bá fi ìgbà tí woman yẹn sàn ní dandan kí sábà wọn ta tó sì yẹn. Ó wá pẹ́ bẹ́ẹ̀, kò ju bí oṣù kan lọ, lẹ́nìkan bá wá bẹ̀ mí pé òun nídìí, ó máa ń bẹ̀ mí gidi ni, pé òun nídìí bẹ̀yẹn gangan gangan sẹ́. Ó dẹ̀ sọ owó gidi. Àmọ́ pé ìyàwó mi pé wá, ó ti jẹ́ ká ta ibẹ̀ yẹn, ọ̀dẹ́ ẹ kó ti ká bá òun ta tẹ́lẹ̀, jẹ́ àtàbẹ̀ yẹn ká. Ó jẹ́ rárá sọ̀rọ̀, ó dẹ̀ pẹ́ ní, ó dẹ̀ sọ iye tí wọ́n ná fún pé ẹ má ta bẹ̀yẹn, oye tó ti ń ná sí
Ó ti dowó o.
Mi ì ṣe já ẹ ṣé alájà, ó lóun ò ta wọn lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè lọ lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mi fẹ́ mọ iye tó yín fẹ́ jẹ́ tẹ́ bá fi dá ìyàwó mi.
Ẹ bọ̀, tá a bá wo ìlànà tí ìyàwó yín tọ̀, ìlànà celebrity, ẹ̀ a fẹ́ ṣe premiere movie, ẹ̀ a fẹ́ lọ sóde ẹbí, a fẹ́ lọ sóde ara, aṣọ 50 million, 30 million, ṣé ẹ̀ kó fún wọn rí kán làwọn ti fowó ṣe aṣọ ìgbẹ́jọ́dá rí?
Ó máa ń sọ sórí kan tí mo lè jẹ́rìí sí. Ó lóun fi owó kan ṣe fíìmù lọ́dún kan, òun rọ̀gùnrọ̀gùn. Ìgbà tó ń máa ta fíìmù, èmi ló mú wá fún un. Ṣé tó lè fi ẹ sọ fún mi, celebrity mélòó tó lórúkọ ló lè fi fíìmù yẹn pé òun ò ṣe mọ́, ṣe òun fẹ́ lọ ṣòwò? Mi ló kẹ́ sí wo pé ẹni yìí mọ nǹkan tí Ó mọ ibi tó ń lọ.
ó ń ṣe.
Ẹni tó lè sọ pé mi ò ṣe fíìmù mọ́, mo fẹ́ lọ ṣòwò. Ẹ kàn lọ mú celebrity kan jáde ní gbogbo wọn pé láàárọ̀ yìí o, fíìmù tó ń ṣe yẹn má ṣe mọ́, wọ́n máa ṣe business, tó bá lè survive ọdún kan.
Láì padà sí díẹ̀.
Láì padà lọ sí di fíìmù yẹn. Fíìmù kan jáde ní ọjọ́ mẹ́ta yìí, ọmọ tó ní fíìmù yẹn bí ẹ̀tàn tó fi gbé Adébàdàn, èmi kan tó dúró lé lọ́rùn mi, mo wé àwọn ìdíbẹ̀ pé òun ṣẹ̀ṣẹ̀ síbì kan kábà òun kí ló máa ń ṣe.
Mrs Johnson.
Ẹ ó ní ọjọ́ síbì kan kábà òun mọ̀ pé kí ni wọ́n máa ń ṣe tí wọ́n fi ń ba polówó yẹn.
Ẹ kẹ́ bá endorse ẹ̀.
pé kábà òun Ẹ ìgbà táwọn adébẹ̀ láyé kó ti tó kámẹ́rà lẹ̀, ìyàwó ló lóun ṣe òun ṣe bẹ̀ àti débẹ̀, bàbá ṣe náà ni.
Ẹ̀yin lẹ tún fọwọ́ lé wọn léjìká pé bá a ṣe.
Àwọn wọ́n máa ń pèsè tí wọ́n máa ń pèsè iṣẹ́ dáadáa à ń lọ ni. Wọ́n ti wá ṣèpọ́n lẹ́gbẹ̀ẹ́ lé wa nílé kẹta lé wa, wọ́n wá tún lé wa, wọ́n wá bẹ̀ wá tó 2 hours. Wọ́n bẹ̀ pé kó jọ ẹ̀ wá bó tiẹ̀ ṣe tú sìn ẹ mo tún lọ, mo tún pè lọ sókè, wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ lé wa báwọn ṣe. Wọ́n ní time yẹn wọ́n á fi pe customer ṣẹ́gẹ́tì. So ẹ tó mọ nǹkan tó ń ṣe, tó mọ ibi tó ń lọ ni ṣẹ́gẹ́tì. Kò síṣẹ́ tẹ́ bá ṣe láyé yìí ẹ̀ lè regret. Ẹni tó ṣe gbọ́kànlé, tó ṣe gbára lé ni ní àárín yẹn nìyẹn.
Tó adúpẹ́ o, adúpẹ́ pé òkun, adúpẹ́, adúpẹ́ pé ọ̀sà, ilé yóò ní dàrú o.
Àṣẹ.
Èyí tí ó ti ń dá, ó ti ń dùn, yóò mọ tẹ̀síwájú ni pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àṣẹ. Àmín.
Ó dàbọ̀.